Ibadan, the capital of Oyo State. If you're just tuning in to this radio station, this is Oyo State number one family radio station, ìkànnì àkọ́kọ́ fún gbogbo mọ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítorí náà ni ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú ẹbí àti ìpínlẹ̀ wa ló ṣe ṣe pàtàkì sí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, ní pàápàá jùlọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé àdẹ̀kù aráfẹ́rakù ti ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́lá jùlọ Muhammadu Buhari, tí a gbọ́ ìròyìn ìpapòdà wọn ní àná. A gbàdúrà pé Ọlọ́run á wà pẹ̀lú ìdílé wọn, ìpínlẹ̀ wọn, ní pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìpínlẹ̀ wa àti orílẹ̀-èdè Nàìjíríà yóò máa dàgbà, yóò dẹ̀ máa dùn sí ni lágbára Ọlọ́run. A gbàdúrà fún ìdílé wọn náà pé Olúwa dì wọ́n mú ní àsìkò yìí. Ìròyìn bí ètò ìsìnkú bí ó ṣe lọ káàkiri káàkiri, òun náà ló wà ní ojú ewé oríṣiríṣi ìròyìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí náà la tún kí gbogbo ọmọ bíbí ìlú Ìbàdàn àti olùgbé ìlú Ìbàdàn pátápátá pé àdẹ̀kù aráfẹ́rakù ti kábíyèsí ìtàwọn náà wàjà, tí ìròyìn wọn tí ó jáde ní déédéé ọ̀sẹ̀ kan báyìí náà lónìí. Ní déédéé àsìkò yìí ní ọ̀sẹ̀ tó kọjá ni mo gbàlejò èèyàn méjì. Baálé Odò Ọ̀nà darapọ̀ mọ́ wa lórí ètò. Àwọn bàbá wa tán jẹ́ igbákejì ààrẹ rí ní ti Ìbàdàn, Central Council of Ibadan Indigenes, àwọn náà darapọ̀ mọ́ mi lórí ètò. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn nípa kábíyèsí pé wọ́n wàjà, ìyẹn ti wà ní ìta ní ọ̀sẹ̀ tó kọjá, àmọ́ gómìnà ò tí ì sọ nǹkan kan pa ẹ̀ ní bí déédéé àsìkò yìí, èyí tó túmọ̀ sí pé ńgbà yẹn pé ìròyìn yẹn ò tí ì fẹsẹ̀ múlẹ̀. Àmọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ti mọ̀ pé ó ti di ìròyìn, ó dẹ̀ ti fi ẹsẹ̀ múlẹ̀. Ìlú Ìbàdàn ó máa tẹ̀síwájú lẹ́yìn ìpapòdà bàbá lágbára Ọlọ́run, kò dẹ̀ ní bàjẹ́ fún gbogbo wa. Gbogbo ohun tí a bá dáwọ́lé ní ìlú Ìbàdàn yóò dẹ̀ máa yọrí sí rere lágbára Ọlọ́run. The first segment of the program on Inside Oyo State, èyí tó jẹ́ abala àkọ́kọ́, is where we open the phone lines for Oyo indigents, Oyo residents, Oyo businessmen, citizens of Ibadan, Oyo Ibadan indigents, Ibadan resident, Ibadan business owners, láti sọ̀rọ̀ sókè nípa ohun tó bá ń ṣẹlẹ̀ ní àdúgbò tiwọn. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ lórí ètò lọ́sọ̀ọ̀sẹ̀ pé ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ó tóbi gidigidi gan. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti fi ìjọba jíǹkí wa láti lè jẹ́ pé àtúnṣe àti ìdàgbàsókè ó jẹ́ nǹkan tó rọrùn, ṣùgbọ́n bó o ní àwa gangan gẹ́gẹ́ bí olùgbé ìpínlẹ̀ kan àbí ìlú kan, bó o ní a ṣe jẹ́ nípa nínú bí ìdàgbàsókè ìpínlẹ̀ àti àdúgbò wa yóò ṣe máa tẹ̀síwájú? Mo mọ̀ pé oríṣiríṣi nǹkan ni ò yẹ kó lọ bó ṣe ń lọ. Bóyá títí àdúgbò tiyín ti bàjẹ́, bóyá ládùúgbò tiyín ẹ̀yin ò níná, bóyá ládùúgbò tiyín ilé ìwòsàn alábọ́dé èyí tó súnmọ́ wa jù, èyí tó ń pè ní primary health care center, bóyá ẹ̀yin ò tiẹ̀ ní, bóyá ládùúgbò tiyín gádà ó ti já, èyí tó jẹ́ pé títì àti òjò, bójú ọjọ́ ṣe rí, ìyẹn tí ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà jẹ́ ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín. Lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, táwọn èèyàn ti máa béèrè lọ́wọ́ ẹlòmíín wá ní àti kọ lẹ́tà àti ṣe kinní kan, ṣùgbọ́n àgbọ́ èsì kankan. Ǹjẹ́ ẹ̀yin ti pè, ẹ ti sọ lórí rédíò bí? Tẹ́yin ò bá tí ì sọ lórí rédíò, àǹfààní rèé láti sọ lórí rédíò. Àdúgbò mìíràn ní a ti pè rí, ṣùgbọ́n àgbọ̀ nǹkan kan. Ẹ̀ níjẹ́ ó sú yín, a máa pè títí títí tí ìjọba ó fi dìde, títí tá a fi gbọ́ nǹkan láti ọ̀dọ̀ wọn. Kí nìdí tá a fi máa pè? Èmi fi dá yín lójú pé rédíò ọ̀rẹ́ aráàlú ni. Bẹ́ẹ̀ ni rédíò náà dẹ̀ jẹ́ ara ọ̀nà tí ìjọba máa ń fi ń wo bí àwọn èèyàn ṣe ń ṣe nípa àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí rédíò. Wọ́n fi wò ó pé, ah, ó dà pé kinní yìí bó ṣe ń pa àwọn èèyàn lára rèé. Èmi dẹ̀ mọ̀ pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a ní ìjọba tó ń tẹ́tí sí wa, táwọn náà dẹ̀ ń gbọ́ rédíò káàkiri káàkiri láti mọ̀ ń pa àwọn iṣẹ́ tó yẹ kó jẹ́ àtúnṣe àti èyí tó yẹ kó fọwọ́ bà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lórí ètò yìí, Ọlọ́run ti ràn wá lọ́wọ́ àti ṣe àṣeyọrí níbi pé a sọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀, ìjọba dẹ̀ gbé dìde, wọ́n dẹ̀ gbé ṣe. Ó ní ìgboyà tí àwa ní lọ́sọ̀ọ̀sẹ̀ láti fi máa fi sọ fún yín pé kẹ́ ẹ pè wá.
Kí ẹ dẹ̀ bá wa sọ̀rọ̀. Bóyá àdúgbò tí yín wá jẹ́ àdúgbò kan tí ẹ nílò nǹkan tó lóyìnbó ń pè ní emergency, tẹ́ fẹ́ kí ìjọba ó dìde ní kíákíá láti gbọ́, láti mọ̀ tàbí láti ràn yín lọ́wọ́. Màá fi ojú òpó síta báyìí. Ojú òpó yẹn ni ẹ̀yin ó pè wọlé. Tẹ́ ẹ bá ti pè wá sójú òpó yẹn, ẹ dárúkọ àdúgbò yín, ìjọba ìbílẹ̀ ibi tí àdúgbò yín tó bọ́ sí, kí lẹ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ní àdúgbò tiyín. Ìjọba náà fẹ́ mọ̀ ọ́, ó dẹ̀ yẹ kí ẹ̀yin náà ó sọ ọ́. Ojú òpó tí a fi sọ̀rọ̀ lọ́sàn-án yìí lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ rèé: 0916 893 1000, 0916 893 1000 tàbí 0915 3334 893. Màá pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 0916 893 1000 tàbí 0915 333, yẹn 3 lọ́nà mẹ́ta, 4 893. Àwọn ojú òpó tí a fi sọ̀rọ̀ lọ́sàn-án yìí lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹ jẹ́ á sọ̀rọ̀ sókè kí ìjọba ọba lè gbọ́ wa. Ẹ jẹ́ á sọ̀rọ̀ síta kí iṣẹ́ yẹn ó bá lè jẹ́ èyí tí ìjọba ó dìde sí láti ṣe. Ẹ̀yin mọ alága ìjọba ìbílẹ̀ kan tó yẹ kó máa gbọ́ ètò yìí. Ẹ̀yin mọ alága landlord association tó yẹ kó máa gbọ́ ètò yìí. Ẹ̀yin mọ secretary abólùgbé àdúgbò gan tí ẹlẹ́yìn ẹ̀ nílò láti jẹ́ alága landlord kẹ́ ẹ tó lè pè pé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o, títí àdúgbò wa ti fẹ́ bàjẹ́ o, ó ti fẹ́ gé tán o. Ẹ sọ̀rọ̀ síta kẹ́ ẹ jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mọ̀ ọ́. Nítorí ẹ̀ làwa ṣe wà ń bí, nítorí ẹ̀ náà níṣẹ́ ìgbúdọ̀ ṣe jẹ́ ṣíṣe. Lọ́sẹ̀ tó kọjá, a gbàlejò àwọn landlord association láti Jankata. Wọ́n wá sórí ètò yìí ní ọ̀sẹ̀ tó kọjá. Àwa àti wọn àdẹ̀jọ sọ̀rọ̀. Mo mọ̀ kí wọ́n tún wá sórí ètò Ìta Baálẹ̀ náà ní ọ̀sẹ̀ yẹn náà láti tún sọ̀rọ̀ nípa títí ìwọ̀n àdúgbò tiyín náà lè wá. Tó bá jẹ́ pé ẹ̀yin náà ní ìpèníjà kan ládùúgbò tiyín, ọ̀fẹ́ ni. Àwọn ò sọ pé kẹ́ ẹ mú kọ́bọ̀ kan wá báyìí, nítorí pé àníkíṣẹ́ yìí ó ṣàti jẹ́ ṣíṣe kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan bá lè mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín. 0916 893 1000, 0915 3334 893 ní àwọn ojú òpó tí ẹ fi bá wa sọ̀rọ̀ fún tọ̀sán yìí. You live in Oyo State and there's a challenge or what you call problem or issue in your community. There's a bad road, the gutters are not intact. Everything is in one particular sector is not working appropriately. The security situation in your community is not intact. The waterways, probably the bridge in your community, it's not in one piece. Everything is not going well. And you want the government of Oyo State to know about it so they can assist you and work on it. Again, when we say the government of Oyo State, I know that we're all divided into local government. Ìjọba ìbílẹ̀ kankan ní àdúgbò kọ̀ọ̀kan pín sí. Àmọ́ ẹ pè sórí ètò, á mọ ìjọba ìpínlẹ̀ ibi tí àdúgbò tiyín, ìjọba ìbílẹ̀ ibi tí àdúgbò tiyín bá bọ́ sí, á mọ alága tá a kì í pè kó tó wá dọ́dọ̀ gómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Let's do that this afternoon on Oyo State so that we can resolve the critical, the not too serious, and the very serious issues in our area. Once again, the studio lines to call is 0916 893 1000, 0915 3334 893. You can call us in and then share your thought with us on the program on Inside Oyo State. Ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa, àwa lójú òpó Facebook náà báyìí láti lọ wò wá ń bẹ̀. Lójú òpó yẹn náà, ẹ lè fi message yín sílẹ̀ lójú òpó Facebook kí ẹ jẹ́ a mọ̀ bó ṣe ń lọ ní àdúgbò tí yín, á kà á jáde tí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá ó mọ̀ pé àdúgbò báyìí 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 o, ọ̀nà tí wọ́n ó ti dẹnu kọlẹ̀ o, ọ̀nà yẹn ò ṣeé gbà mọ́ o, àdúgbò báyìí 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 o, ọdún 10 báyìí wọn ò tanná o, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ n fi nọ́mbà WhatsApp náà síta. Ojú òpó WhatsApp yẹn náà, ẹ lè fi message kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa nínú kùlùmbì yìí, àádẹ́ka jáde sí yín àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá yóò mọ̀ ń pẹ́. 0915 0915 4999893. Lẹ́ẹ̀kan sí, 09154999 yẹn, nọ́mbà 9 lọ́nà mẹ́ta, 893. WhatsApp nọ́mbà wa nìyẹn. Ẹ fi message yín kẹ́ fi ránṣẹ́ sí ojú òpó yẹn. Màá máa ṣèretí kí àwọn ará Jankata káwọn náà sì pè sórí ètò. Bí èmi ṣe máa ń sọ, kì í ṣe nǹkan, kì í ṣiṣẹ́ ẹ̀kan ní iṣẹ́ yẹn. A gbọ́dọ̀ tẹra mọ́, a gbọ́dọ̀ máa sọ títí títí tí àtúnṣe yóò fi wá lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ n mẹ́nu bà àdúgbò yìí. Mo ti ń sọ láti ọdún tó lọ, mi ì dẹ̀ ní dákẹ́ àti máa sọ, nítorí pé àwọn ará àdúgbò yẹn kì í yé fọ̀rọ̀, wọn ò yé sọ̀rọ̀ síta. Màá máa retí káwọn náà pè lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Ní agbègbè tí wọ́n ń pè ní Ìta Mẹ́rin, tẹ́ bá kọjá Ẹlẹ́bù Ọjà bí ẹni lọ sí Ìdí Ahùn, òun ni gádà kan wà. Òun ni gádà kan wà. A ti fi fọ́nrán ẹ̀ síta rí lójú òpó Facebook wa ń gbà kan. Wọ́n ń pè ibẹ̀ yẹn ní odò Gẹ́tímánì náà ń pè é. Mọ́tò kọ̀ọ̀kan kẹnu bọnú odò kó ṣẹ̀ṣẹ̀ tó jáde síta. That situation is what I call an eyesore. Ó ti bàjẹ́, kò ṣe bàjẹ́ lọ́dún yìí o, ó ti bàjẹ́ bí ọdún 4 5 síwájú. Ojú ọ̀nà tómi ń gbà lásán ni nígbà kan, tó bá dìgbà ẹ̀rùn yóò gbẹ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, all year round, yíká ọdún báyìí ni omi ń sun jáde. Ó tiẹ̀ ti wá dojú odò gidi, ṣùgbọ́n kò sí ọ̀nà tí mọ́tò lè gbà kọjá ń bẹ̀ yẹn. Mọ́tò ó kọ́kọ́ korí bọ inú odò yẹn, yóò wá lọ wá jáde ní òdì kejì ẹ̀. Àwọn ará àdúgbò ti kan gádà ẹlẹ́sẹ̀ síbẹ̀ yẹn fún àwọn tó ń fẹsẹ̀ rìn láti rí i pé wọn ò kẹsẹ̀ bọ inú omi nígbà tí odò bá kún. Mo sọ lórí ètò yìí náà rí pé ní ọdún tó kọjá, mọ́tò méjì ni omi yìí gbé ṣubú. Ẹ̀yẹn fi hàn pé tí òjò bá délẹ̀, ó máa ń ní agbára gidi gan. Agbègbè Ìta Mẹ́rin, tẹ́ bá wà ní Ìta Mẹ́rin ní agbègbè Ẹlẹ́bú, tẹ́ ti kọjá police station Ìta Mẹ́rin ní agbègbè Ẹlẹ́bú, fẹ́ni tó bá ń bọ̀ láti Ẹlẹ́bú, ẹ kọjá police station yẹn, Ìta Mẹ́rin, ẹ wàá tún sún síwájú síwájú díẹ̀, ẹ kan odò yìí. Èyí tó máa ń dùnyàn jù tí mo ṣe ń sọ̀rọ̀ yìí òun ni pé àwọn ọlọ́pàá náà tuntun fibẹ̀ ṣe lé láti fi rí i pé àwọn náà tún dúró ńbẹ̀ láti máa dá àwọn ọlọ́kadà dúró. Àdúgbò tí ò ní títì, tí ò lọ́nà tó dáa, ó ti ṣòro fún àwọn èèyàn láti rí i pé ìjáde àti ìwọlé pẹ̀lú nǹkan ìrìnsẹ̀ ó ti di nǹkan ìnira. Nígbà tí ọlọ́pàá bá tún wá dúró ńbẹ̀ táwọn náà ń ṣe checkpoint wọn, ẹ rí i pé kò tiẹ̀ ní sí kẹ̀kẹ́, kò ní sí ọ̀kadà fáwọn ará àdúgbò yìí láti jáde àbí láti wọlé. Á wù mí káwọn ará àdúgbò yìí náà ó pè ó sórí ètò tá a bá rẹ́ni tó ń gbọ́ wa láti agbègbè yẹn. Ẹ má kàn mí rí, ẹ̀yin náà ẹ pè kẹ́ ẹ jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mọ̀ pé ibi báyìí ní ojú ọ̀nà tìyín dé. 09168931000, 09153334893, tàbí náà lẹ lè pè 09113444893, 09113444893. Ẹ pè wá sí àwọn ojú òpó yìí kẹ́ jẹ́ àjọ sọ̀rọ̀ nípa bó ṣe ń lọ ní àdúgbò tiyín, bó ṣe ń lọ ní àgbègbè tiyín ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Á dókè lọ́hùn-ún, tá a bá padà dé láti òkè lọ́hùn-ún, á mú àwọn ìpè tó bá wọlé. Ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Poly Ìbàdàn, the Polytechnic of Ìbàdàn, níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, we are going to look at it again. What is the government of Oyo State saying? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹnu ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, kí ni wọ́n ń sọ lórí ọ̀rọ̀ yìí? Hello, ẹ káàsán, ẹ ti wọlé o. Hello, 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 ẹ káàsán o. Hello, hello, ẹ ti wọlé o. Ojú òpó yẹn ti rẹ̀, pé wá padà 09113333893, 0911333893, tàbí ẹ lè pè 09168931000 tí kan náà àwọn ojú òpó yẹn ò bá lọ, 09168931000 tàbí 09153334893. Hello, hello, ẹ káàsán o. Ẹ káàsán sá o.
Ẹ jọ, ẹ káàsán.
Yes, ẹ bá yín rédíò yín yẹn sílẹ̀ ká ba lè gbọ́ra wa dáadáa.
Adéyẹmí lórúkọ mi.
Láti agbègbè bóṣà?
Bolúwàjí ni mo ti ń fọ̀hún.
Adérẹ̀mí láti Bolúwájí.
Ní àdúgbò láti ṣọ́ọ̀ṣì Kúdẹ̀tì lọ já títì express. Lọ já títì express ní Bolúwàjí. Wọ́n ṣe ní àwọn àdúgbò kan, wọ́n ṣe níbi kan tí wọ́n ń pè níbi kan tí wọ́n pè ní Ìjọpẹ́.
Ní ìdí wọn ibi tó ń pè ní ìdí ọ̀pẹ.
Láti ilé ìwé St. Jonas Catholic School St. Jonas títí lọ dé Bolúwàjí. Death trap níbẹ̀ wà ní ìsìn ẹ̀jọ̀ ẹ bá sọ fún ìjọba.
Ó lágbára.
Kárántì wa ládùúgbò yìí o. Ìbàdàn South East láwà.
Ìbàdàn South East ni, that means pé ọ̀nà tó lọ láti odò ọba.
Ọ̀nà odò ọba ẹ̀ṣẹ́.
Ọ̀nà tó lọ láti odò ọba.
Ọ̀nà odò ọba lọ já sí express.
Tó lọ já sí express, ok.
Yes, sir.
Ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East ní Mapo.
Ìbàdàn South East.
Ní Mapo nìyẹn, ní Mapo. Ok, ẹ ṣeun gan, thank you so much. Ìyẹn náà ti wọlé. Ẹ̀yin náà ẹ pè 09168931000. Mo mọ àdúgbò kan náà ti pè sórí ètò ìrí tí mo dẹ̀ ń tẹ̀lé gidigidi gan. Ó ní àdúgbò Bolúwàjí náà ní tá a bá wọlé láti ilé epo kan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n pè bẹ́ẹ̀ ní Ṣàgàrí àti Àtàgbà. Ọ̀nà ọbẹ̀ yẹn náà ó ti di nǹkan. It's really bad, it's an eyesore. Sanyo náà, ìyẹn náà ó ní bó ṣe rí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tá a bá wọlé láti Sanyo lẹ́gbẹ̀ẹ́ títì níbi ilé epo yẹn, ó ní bí ìyẹn náà bó ṣe rí. Ẹ jẹ́ à sọ̀rọ̀ sókè. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ wa. Wọ́n dẹ̀ ń kọ sílẹ̀, wọ́n dẹ̀ ń kọ sílẹ̀. 09168931000 tí mo yẹ sọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ a sáré dókè lọ́hùn-ún. Tá a bá padà dé, a máa sọ̀rọ̀ síwájú sí i àti ọ̀rọ̀ the Polytechnic of Ibadan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pa orúkọ ẹ̀dá báyìí sí Ọmọlólú Olúnlọ́yọ̀ Polytechnic, àti bí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà ṣe yarí tán ní àwọn ò fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan yí orúkọ ilé ẹ̀kọ́ àwọn padà sí Ọmọlólú Olúnlọ́yọ̀. Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ lórí ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Kí ni àwọn àtúnṣe tó ti ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Tá a bá padà dé látọjú ọjọ́, a máa yẹ gbogbo ẹ̀ wò níkọ̀ọ̀kan àti ọ̀rọ̀ tí gómìnà fi léde láìpẹ́ yìí. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, 89.3 FM.
Ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́. Ẹ má gbé Ẹ má yí kúrò.
Má yí kúrò níbẹ̀ o. Ní West Radio.
89.3 là wá ń gbọ́.
Làwa ń gbọ́.
89.3 là wá ń gbọ́. Àní kẹ́ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, kẹ́ ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́. Ẹ má gbé kúrò Ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́.
Ní West Radio.
Olúyọ̀lé là wà, 89.3 là wá ń gbọ́.
West Radio 89.3 FM, kànga gbọ́nmágbẹ́.
Give your child the gift of excellence at Juniors International School, Alafin Avenue, Oluyole Estate, Ibadan. Are you searching for a school where top quality education meets care, love, and safety? A school where skilled professionals ignite young minds in an environment that stimulates learning, creativity, and moral growth? Do you desire a school that offers rich academic curricula designed to prepare your child for local and international examinations, opening doors to future success both within and outside Nigeria? At Juniors International School, we don't just educate, we discover and nurture each child's unique aptitude while molding them into highly productive global citizens driven by godly principles. Join us on the journey of raising tomorrow's leaders. Admission test into pre-nursery to year 5 holds on Friday, 1st August 2025. Venue, Juniors International School, Alafin Avenue, Oluyole Estate, Ibadan. Time, 9 a.m. Admission forms are available online at www.juniorsinternationalschool.com or at the school premises. Juniors International School, Center of Excellence.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káàbọ̀ padà sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìkànnì Kànga Gbọ́mágbẹ̀ Wells Radio 89.3 FM, Aláàfin Avenue ní Olúyọ̀lé Estate ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni a ti ń bá yín sọ̀rọ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà dẹ̀lẹ́ ti láǹfààní láti máa gbọ́ wa ketekete, ládẹ̀ tí máa gbádùn gbogbo ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ìkànnì eléyìí ni ìkànnì àkọ́kọ́ fún gbogbo mọ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú mọ̀lẹ́bí, bàbá, màmá, ìyá àti àwọn ọmọ, tó fi dé orí nǹkan tẹ́ ń gbọ́ láfẹ́fẹ́ ní ìlànà àti ọ̀nà tó bá òfin ìgbóhùnsáfẹ́fẹ́ mu bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe là á kalẹ̀, gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀ máa rí gbọ́ lórí ìkànnì Kànga Gbọ́mágbẹ̀ Wells Radio 89.3 FM. Ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà lẹ́ ń gbọ́. Lórí ètò yìí láti máa ń fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láǹfààní pátápátá, bóyá ẹ̀ ń tà ní àbẹ́ ẹ̀ ń rà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá ẹ̀ kàn ń gbé bí àbí ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ni ẹ̀yin, bó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, bó jẹ́ ìlú Ìbàdàn, ìkan náà ni gbogbo wa lágbára Ọlọ́run. Kí ló wá ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín tẹ́ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan nawọ́ ìrànwọ́ sí yín ní àdúgbò tiyín? Ṣó dàbíi pé ètò ìjọba àwarawa èyí tá à ń lò lọ́wọ́ yìí, ẹ̀yin ò tiẹ̀ sí lára àwọn tó ń gbádùn ẹ̀? Ṣẹ́yìn ń dìbò ládùúgbò tiyín tó bá dìgbà ìdìbò, ṣùgbọ́n ṣé ọ̀nà àdúgbò yín dáa? Ṣojú ọjọ́ ládùúgbò tiyín ṣódùn ún wò? Ṣó jọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ kan náà gan-an ni gbogbo wa jọ ń gbé? Kí lẹ wá fẹ́ kí ìjọba Ọ̀yọ́ ó ṣe láti ràn yín lọ́wọ́? Ẹ pè aago 0916 893 1000 tàbí 0915 3334 893. Nǹkan tí ètò yìí tó wà fún gan-an nìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ a sọ̀rọ̀ nípa ọ̀yá. Ẹ jẹ́ n sáré mú ìpè eléyìí. Hello, ẹ káàsán o. Hello, ẹ ti wọlé o. Ee, ojú òpó yẹn ti re. Ẹ jọ̀ọ́, ẹ pè wá padà, 0916 893 1000, 0915 3334 893. Ọ̀rọ̀ nípa gbogbonìṣe poli ti ìlú Ìbàdàn. Ẹ jẹ́ àmúpè. Hello, hello, ẹ ti wọlé o.
Hello.
Hello.
Hello sir, ẹ káàsán sá o.
Hello. Hello, ẹ káàsán.
Ẹ káàsán sá, orúkọ yín sá àti bọ̀lẹ́ tí ń pè yìí.
Mr. Tony láti Odò Ọ̀nà, Odò Ọ̀nà Àpáta.
Tony Láti Odò Ọ̀nà Àpáta. Bó o ní Tony, ẹ kú àtàárọ̀ o.
Yes sir, ẹ̀yin náà ẹ kú àtàárọ̀ sir.
Ẹ ṣeun gan.
A dúpẹ́ lọ́wọ́ radio station yìí orí ọ̀fẹ́ tán fún wa yìí.
Ẹ ṣeun.
Ẹ máa lọ sókè ní lágbára Ọlọ́run.
Àmín o, àmín àtẹ̀yìn náà.
Ẹ jọ ọ̀nà kan wà níbi Átímọ̀.
Fatima.
Rárá rọ̀ mí. Téèyàn ọkọ̀ tó bá ń bọ̀ láti Àpáta àti tó bá ń bọ̀ láti Dùgbẹ̀. Tó bá ti fẹ́ pàdé ibi ọjà ibi Arárọ̀mí yẹn, wọ́n máa ń pẹ́ kòtò yẹn ni. So mọ́tò kan pẹ́ kòtò yẹn tó jẹ́ pé ó gbá ìyá kan. Ìyá yẹn ó padà yé.
Ee, ó mà lágbára.
So kàn jọ ibẹ̀ yẹn dẹ̀ ti pààyàn rí. Tó jẹ́ pé Ṣèyí Mákindé ń bọ̀ láti ibi campaign gbà yẹn lọ́wọ́ máa ṣe àdẹ̀rí wọn.
Ẹ jẹ́ mọ̀ bóyá bẹ́ẹ̀ yẹn yé mi dáadáa ní Odò Ọ̀nà. Ọ̀nà kan yà, èyí tó kọjú sí Fatima, èyí tó kọjú sódì kejì Fatima yẹn ni àbí?
Bẹ́ẹ̀ sà. Kì í ṣe side ibẹ̀ yẹn, máa wá sí ẹ̀yìn díẹ̀ tó yẹ pé èèyàn lọ sí Àpáta.
Bí ìgbà téèyàn ń bọ̀ ní Àpáta, ibi ojú ọjà yẹn gangan, ok, ọjà Arárọ̀mí yẹn, ok.
Side ibẹ̀ yẹn.
Kòtò kan wá wà ń bẹ̀. Ṣé àgbàrá ló gbẹ́ ni àbí?
Àgbàrá ni, àwọn ará àdúgbò, àwọn youth àdúgbò ti kọ́kọ́ ṣe é. Tó ìgbà tí òjò ń rọ̀, ó wá tún ti ń fẹ̀ sí.
Ó sì ti ń fẹ̀ sí. Ó ní agbára. Ìjọba ìbílẹ̀ bo nìyẹn náà? That should be Ìbàdàn South West. Ṣé Ìbàdàn South West ni? Mr. Tony, tẹ́ bá mọ local government ibẹ̀ yẹn, torí mo rò pé kò tí ì mi mọ̀ bí abẹ́ yẹn ti di Ìdó, I'm not sure tí bẹ́ẹ̀ yẹn bá ti di Ìdó, tó bá sì jẹ́ pé gbogbo Olúgbòde, Odò Ọ̀nà wá sí Àgọ́ Taylor, bí Ìbàdàn South West local government ṣe ni gbogbo àárín yẹn wà. Tẹ́ bá mọ ìjọba ìbílẹ̀ ibi tó wà, á tún ràn wá lọ́wọ́ láti lè rí pé iṣẹ́ yìí ó jẹ́ ṣíṣe, ṣùgbọ́n ní pàápàá jùlọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló wà. Nítorí náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, a rọ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn. Gbọ́ bí Mr. Tony ṣe sọ, wọ́n ní láìpẹ́ yìí ni mọ́tò yẹn kan gbààyàn ń bẹ̀. Ẹ̀mí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe pàtàkì sí ìjọba. Ìjọba, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ nílò láti dìde sí ọ̀rọ̀ yìí. Poly Ibadan, Makinde bows to stakeholders' outcry, says he's open to reversing name change. Oyo State Governor Seyi Makinde has expressed readiness to reconsider the controversial renaming of the Polytechnic Ibadan following widespread backlash from stakeholders, including students and alumni. Speaking at the weekend during the inauguration of the governing councils for five state-owned tertiary institutions, Makinde said he was open to superior argument, free from sentiment, no retain on retaining the institution's name. The governor had recently renamed the Polytechnic Ibadan to after its first principal and former governor of the state, Dr. Victor Omololu Olunloyo. Ẹ jẹ́ a sáré gbọ́ ọ̀rọ̀ tí gómìnà sọ lórí ọ̀rọ̀ Polytechnic Ìbàdàn, nípa bí gómìnà ṣe ní táwọn bá rí ọ̀rọ̀ míì, argument míì tó yàtọ̀ sí èyí tó jẹ́ sentiment, tí ò kàn ń ṣe pé a kàn ń fẹ́ràn ara lásán sọ, ṣùgbọ́n tó tún jọ nǹkan míì tó ṣe pàtàkì lórí ọ̀rọ̀ yìí, kí ni ìdí ẹ̀ àwọn ayé orúkọ náà padà? Ẹ jẹ́ a gbóhùn gómìnà lórí ọ̀rọ̀ náà.
Is to say one thing or the other about the controversy regarding the naming of the Polytechnic Ibadan after Dr. Omololu Olunloyo, the former governor of Oyo State. Well, the Baba, according to the record available to us, he was also the first director of the Polytechnic Ibadan. So what it means is that they must have handed over to him maybe some buildings and a plain sheet of paper, that look, make this happen. So he must have done his part. I've had, especially the alumni and the current student union body, well, they call themselves the student union government of Polytechnic Ibadan. I don't want to. I stopped listening to Fela's music some years back. I don't want to go back, but it looks like they will make me go back to listening to Fela's music again. I saw a full page advert In the newspaper by the alumni of the Polytechnic Ibadan. And I thought to myself, maybe I'm wrong, maybe I've not paid personal attention to the Polytechnic Ibadan. To place a full page advert in the Punch newspaper, it should be close to 1 million naira. I have been looking for projects initiated by the Alumni Association of the Polytechnic Ibadan, so that I can compare whether putting the one-page advert has actually demonstrated commitment to improving the quality of education in that institution. Yes, if some of our EXCO members may remember, we argued about the name of Ladoke Akintola University of Technology. But somewhere along the line, the pro-chancellor came to me and said, "Look, yes, this university was founded to offer only technical education. That was why the name was the Ladoke Akintola University of Technology. But they were seeking for approval then to allow them to offer other courses in humanities and all of that. And then we said, "Okay, go ahead. We want to expand the scope of that university." And the issue of name change came up. So, well, since they are not offering only technology based courses, will the name still stay as a LAUTECH? And we argued back and forth. I wanted the name to be changed to Ladoke Akintola University. And they came, the alumni sent representatives to us. And we said, "Okay, if you have any superior argument, we'll listen to you." And they came up with a list of schools that have undergone the same transformation, and they still retain that name. So we allow superior arguments to prevail. After all, what we should be mostly concerned about is the quality of product from that school. I asked a very simple question to some of the people agitating to retain the name of Poly Ibadan. I said, "Look, let's even say we now move to something like what we did at Emmanuel Alayande College of Education. We upgraded the institution from a college of education to a university of education. So if tomorrow we upgrade Poly Ibadan to a university, will they tell us that so it should still be the Polytechnic Ibadan?" We're ready to engage with the people. If you have any superior argument apart from sentiment, I mean, if you're
We're ready to engage with the people if they have superior argument to the name change. You just listen to the voice of the executive governor of Oyo State, Engineer Seyi Makinde, on that name change matter surrounding the great institution, the Polytechnic of Ibadan, and the new name, Omololu Olunloyo Polytechnic. Remember, 2 weeks ago, we had the PRO of the Student Union Government on the show, and also some alumni of the institution also gave reaction on this show, calling in and also sending in messages that we read to you Last week. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà ní tí a bá ní ọ̀rọ̀ míì tó tú táwọn tún lè tún fi wò ó síwájú síwájú sí i lórí ọ̀rọ̀ àyípadà orúkọ ti Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ Polytechnic tí ilé ẹ̀kọ́ gíga ti Poly Ìbàdàn tí ó máa jẹ́ ńsìn, káwọn èèyàn jáde síta gbangba gbangba báyìí. There's a great call, there's a great mention nínú ọ̀rọ̀ gómìnà tí máa fẹ́ ká wò níbi ìṣẹ́jú péréte tá a ní sí lórí ètò. Gómìnà sọ̀rọ̀ nípa nǹkan táwọn rí ní ojú ìwé ìròyìn nípa ìfiléde tí àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Poly Ìbàdàn tí wọ́n fi sínú ìwé ìròyìn yẹn. Gómìnà ní táwọn ò bá gbàgbé láti fi irú ìlédè bẹ́ẹ̀ síta lójú ìwé ìròyìn Punch tí wọ́n dárúkọ yẹn, wọ́n lè fẹ́ tó bíi mílíọ̀nù 1 àbí síwájú síwájú sí i. Ṣùgbọ́n àwọn ò lérò pé àwọn tí ì gbọ́ nǹkan kan bóyá ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ gbogbonìṣe Poly Ìbàdàn wọ́n ti mú iṣẹ́ kan tó jẹ́ iṣẹ́ bóyá iṣẹ́ ìdàgbàsókè kan ṣe nínú ọgbà ilé ẹ̀kọ́ náà láti wá lọ fi pé wọ́n á tún wá lọ fi adúrú owó yẹn, wọ́n á lọ máa fi sọ pé ẹ bá sọ fún gómìnà o, kán má ṣe nǹkan báyìí o, kán ṣe nǹkan báyìí o. This is a great call to the association of the alumni of the Great Polytechnic of Ibadan to also come forward, like bí àwọn ọ̀dọ́ ìsìn bí ó ṣe sọ, wọ́n ní ẹ jáde pẹ̀lú receipt tiyín, ẹ̀yin náà múwèé tiyín náà wá. Kí làwọn iṣẹ́ ìdàgbàsókè tẹ́ ẹ ti ṣe nínú ọgbà ilé ẹ̀kọ́ Poly Ìbàdàn láti jẹ́ pé ẹ lọ́ọ́ ná adúrú owó yẹn láti lọ́ọ́ máa ṣe ìpolówó lójú ìwé ìròyìn pé ọlọ́lá jùlọ o, ẹ bá wa ṣe nǹkan báyìí o, ẹ bá wa ṣe nǹkan báyìí o? Ní ọ̀rọ̀ tí èmi àti ẹni tó jẹ́ agbẹnusọ fún ilé ẹ̀kọ́ náà tí àwọn akẹ́kọ̀ọ́ Student Union Government tí wọ́n bá wa sọ, wọ́n ní well, àwọn ò tí ì lè sọ púpọ̀ báyìí lórí ọ̀rọ̀ náà nítorí pé orúkọ àwọn tó jẹ́ ẹ̀gbọ́n àwọn àgbà fáwọn tó ti jáde nínú ilé ẹ̀kọ́ náà, gómìnà sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ kàn wọ́n. Àwọn á fẹ́ kí àwọn náà ó dìde láti fi ẹ̀rí hàn pé àwọn iṣẹ́ báyìí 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 ni àwọn ti ṣe nínú ilé ẹ̀kọ́ náà, ètò olóyìnbó ń pè ní receipt, àbí ńgbà tá a bá sanwó níbì kan, wọ́n á ṣàjáwèé fún wa. Tẹ́ bá sanwó iléèwé, wọ́n á fún yẹn receipt tó jẹ́ ẹ̀rí pé lóòótọ́ ni mo sanwó nǹkan tí mo ṣe. A máa retí lórí ọ̀rọ̀ gbogbo nìṣe Poly Ìbàdàn. Ó jẹ́ ọ̀rọ̀ tí èmi ń wò dáadáa dáadáa gidi gan láti wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà já sí, bóyá ti ìjọba ní ò dúró àbí ẹ̀bẹ̀ ti àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò gbọ́, yóò wá ṣe àyípadà sí orúkọ ilé ẹ̀kọ́ náà, èyí tó jẹ́ the Polytechnic of Ibadan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbí. Lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìkànnì Kànga Gbọ́mágbẹ̀, Wells Radio 89.3 FM, òun náà la ṣe wà ní àdúgbò tiyín. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Kí lẹ fẹ́ kí ìjọba Ọ̀yọ́ kán dìde kán bá yín ṣe ní àdúgbò tiyín? Ẹ̀yin náà ẹ jẹ́ àmọ́ ń pẹ̀ kẹ́ẹ̀kan sí wa lórí ètò yìí ká bá lè sọ̀rọ̀ nípa ohun tó bá ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín. Àwọn ojú òpó tí ẹ lè pè wá sí 09168931000 tàbí 09153334893, 09168931000 tàbí 09153334893. Streetlight àdúgbò tiyín, ṣó ti ń tàn padà àbí ò tí ì máa tàn? Ẹ jẹ́ a jọ sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Á wù mí láti mọ̀. Hello, ẹ káàsán o. Hello, ẹ káàsán o. Ee, ojú òpó yẹn ti rí. Ẹ dákun, ẹ pè wá padà. Ah, ìpè míì tún já wọlé. Hello.
Hello.
Yes sir, àbí yes ma dẹ̀ ní. Ẹ káàsán, good afternoon.
Olúwadáre láti Àpáta.
Olúwadáre láti Àpáta, ẹ káàsán máa o.
Yes, sir.
Yes ma, ẹ bá wa sọ̀rọ̀, bó ló ṣe ń lọ ní Àpáta mẹ́ẹ̀?
Ní àdúgbò tiwa, ọ̀nà Àpáta náà ni. Ó wọnú, wọ́n ń pè ní Sáfúnkú.
Wọ́n ń pè ní orúkọ wọn náà ń pè mà?
Bridge kan wà Sáfúnkú.
Sáfúnkú.
Torí pé ọ̀nà yẹn ò dáa rárá láti ọdún mọ́dún. Àwọn ará àdúgbò ló ń make effort láti jẹ́ kó ṣe é rìn. Àwọn èèyàn máa kó sínú odò, wọ́n á tún rìn jáde.
Wọ́n á tún rìn jáde.
Gòkè. Wọ́n tún tó kán tó lè kọjá. Schools dẹ̀ wà ń bẹ̀, àwọn handicap wà ń bẹ̀. So ìyẹn ni number one tí mo fẹ́ sọ.
Ẹ bá Second one, okay.
Then the second point. Yeah.
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín dáadáa.
I want to remember the second point you raised about the change of name.
The change of name, Polytechnic of Ibadan.
of, Ibadan Polytechnic.
Yes, ma.
I want to just make a humble suggestion that rather than having crisis between the governor and the students, we are all human beings under God.
Go ahead.
We can come to a balanced level. If we want to recognize Chief Olunloyo, they can put the name Ibadan Poly Courtesy of the Dr. Olunloyo. You understand me?
Yes, I'm with you.
That's my suggestion, sir.
All right. Thank you so much. Ma ẹ bá ń júwe àdúgbò yẹn lẹ́ẹ̀kan sí.
Governor.
Hello. Hey, ṣẹ́ṣin wà ń bẹ̀? Hello. Hey, ojú òpó yẹn ti rí. Ẹ ṣeun gan. Mo dẹ̀ fẹ́ kán bá ń júwe àdúgbò yẹn lẹ́ẹ̀kan sí. Wọ́n ní Sáfúkú ní orúkọ àdúgbò yẹn ní agbègbè Àpáta, pé àwọn èèyàn ó kọ́kọ́ rìn wọ inú omi kan tó tó fẹsẹ̀ rìn jáde. Ó jọ ti agbègbè ibi tó ń pè ní Gẹ́tímánì ní Ẹlẹ́bù tí mo sọ lẹ́ẹ̀kan. Hello.
Hello, ẹ káàsán sà.
Ẹ káàsán sà. Orúkọ yín sà àti bọ̀lẹ́ tí ń pè yìí?
Ẹ Comrade Ige lórúkọ mi.
Comrade Ige láti Jankata.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun gan o.
Àwọn dúpẹ́, àfẹ́ mo fẹ́ bá opportunity yìí dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ tí ẹ tẹ́tí sí ọ̀rọ̀ wa.
Ah, iṣẹ́ ìlú ni.
Ó tilẹ̀ pé a ṣì wà lórí wípé lágbára Ọlọ́run, wọn ìjọba Ọ̀yọ́ ó dá wa lóhùn láti pàṣẹ yín.
Bẹ́ẹ̀ ni. Àmín. Àmín, àmín, lágbára Ọlọ́run. Àmín.
Ẹ ṣé gan ni.
Màá rọ̀ ẹ̀yin náà pé Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Lórí ẹ tó pè kán ní. Lórí ẹ tó pè tán nísìnyí, Sáfúnkú tó ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ní máa júwe ẹ̀ sí, ẹ bá máa get ẹ̀.
Ok sir.
Ọ̀nà yẹn ó wá láti ọ̀nà Alex.
Láti Alex, ok.
Alexander.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ti ń bọ̀ láti Alexander, tó máa ń tọ ọ̀nà yẹn bọ̀ straight. A ní gba ọ̀nà power line tí bàbá baálẹ̀ ń sọ ń jọ yẹn. A máa tọ́ lọ sọ́nà òkè, ọ̀nà yẹn ló lọ straight. Ó wá já sí Akala Express.
Ló já sí Akala Express.
Ó fi wá já sí junction Jankata.
Ó lágbára.
Ọ̀nà yẹn já sí express. Ó wá tún tó máa fọ́ ọ̀nà Jankata náà máa bọ́ sí.
Ó lágbára.
Ní Sáfúnkú tí àti yẹn ń sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀nà yẹn is another issue pátápátá.
Tí wọ́n sọ yẹn. Ó lágbára.
Terrible ọ̀nà ni and it's a major road.
Ìyẹn Major road dẹ̀ ni. Ah, ó mà ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ìdó Local Government náà ló wà, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó lágbára.
Ọ̀rọ̀ ara ibi Jankata ṣe wà yẹn làwọn náà ṣe ni wọ́n ṣe wà.
Làwọn náà tún ṣe wà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣeun gan, Mr. Ige. Ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ orẹ́ yín, á máa sọ́nà ní títí títí tí ó fi jẹ́ tí ó fi jẹ́ ṣíṣe.
Mo jẹ́ kan nínú fans West West Radio. So ní ẹ kò sí program tí mi fẹ́ máa pèsè lórí West Radio.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan sir.
Torí West Radio is a family station and very good station to every one of us.
Thank you so much. Thank you so much. God bless you. Ẹ ṣeun gan, Mr. Ige. Thank you for calling. Ẹ ṣeun gan.
All right.
Ah, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà lètò. Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á dẹ̀ bá wa tó ní agbára Ọlọ́run. Èmi á rọ gbogbo wa náà pé mo mọ̀ pé tá a bá gbogbo àdúgbò ẹlòmíì tí ẹ̀ ń gbé tó pé wo ti sú mi jàre, ẹ ti sú mi nígbà tá a ti kọ lẹ́tà títí títí títí. Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé àwa là ń lò ó, àwa la ní. Tá a bá sọ, àwa náà ni ó jẹ̀yà ẹ̀ o, torí àwa náà ni mọ́tò wa ó bàjẹ́, àwa náà ni ọ̀kadà owó bàjẹ́. Kódà ẹlòmíì ti kó kúrò ní àdúgbò ibi tán kọ́lé sí, tán ti wá lọ gbalé síta nítorí bí ọ̀nà ọbẹ̀ bó ṣe bàjẹ́ tó. Àmọ́ àdúgbò ibi tán gbalé sí, ṣùgbọ́n àwọn kan ló tún àdúgbò yẹn ṣe, àwọn kan ló ń gbé bẹ̀ tí wọn ò dákẹ́ títí tí iṣẹ́ fi jẹ́ ṣíṣe nírú àwọn àdúgbò bẹ́ẹ̀. Kò ní jàgbà tí bí ẹ kó jáde ẹ wá kó padà ńgbà tí àdúgbò dá tán, wọn á máa fi ilé yín júwe pé ọ ó mọ bàbá yẹn, àwọn máa kó kúrò ládùúgbò ńgbà tí ò dá ni, àwa tá a forí rọ ńgbà tá a fọrùn ṣe tán, àwa dé tán, wọ́n wá padà wá. Àgbájọwọ́ báyìí náà onìkan ká jọ fi ṣe kó ba lè dùn, kó ba lè dà.
Fún gbogbo wa. Ẹ ṣeun gan tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti ọ̀sán tòní. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, àsìkò míì tún yá fún wa láti sọ̀rọ̀ nípa bó ṣe ń lọ ní agbègbè wa. Ẹ bẹ́ẹ̀ mi ṣe sọ lọ́sẹ̀ yìí, ẹ má jò sú wa, ẹ má jò rẹ̀ wá. Ẹ pé gbogbo àwọn tẹ́ ẹ bá mọ̀ báwọn náà gbúdọ̀ gbọ́ ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Wọ́n gbúdọ̀ sọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò tiwọn. Bóyá lórí ètò yìí ìjọba yóò gbọ́, yóò dẹ̀ dìde sí ìrànlọ́wọ́ yín ní àdúgbò tiyín. Lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀ á tún padà wá. Ẹ má gbàgbé kẹ́ gbé ìpolówó àti ìkéde ọjà yín wá sórí ìkànnì Kànga Gbọ́mágbẹ̀, Wells Radio 89.3 FM, ìkànnì àkọ́kọ́ fún gbogbo mọ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ̀yin ń tà? Kí ni ẹ fẹ́ káwọn èèyàn mọ̀? Ṣé nǹkan tẹ́nu ń jẹ ni? Ṣé nǹkan tára ń lò ni? Ṣé nǹkan tí ìdílé ń lò ni? Ńbọlẹ̀ ẹ̀ bá tún gbé lọ bí ò jẹ́ ìkànnì tó jẹ́ ti ìdílé? Nítorí pé ìdílé gangan ló ń gbọ́ ètò. Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan náà tá à ń tà tí ìdílé ò lò. Bẹ́ẹ̀ ni, ṣó jẹ́ èròjà ìkọ́lé ni, inú ilé láti lò. Ṣó jẹ́ nǹkan tẹ́nu ń jẹ ni, inú ilé láti lò. Kódà kó jẹ́ ń pa ilé ìwé, ọmọ inú ilé kan òun náà ni ó wà bẹ́ẹ̀ láti wá kàwé ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa lórí ìkànnì yìí, àá dẹ̀ gbé gbogbo ẹ̀, àá gbé sáyé tí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́ nípa nǹkan tí ẹ̀ ń tà. Orúkọ tèmi ni Ayọ̀ Emmanuel Òjó. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún padà wá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ a gbàdúrà fún ìṣerere ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé tó bá dùn tán.